Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, kẹ́ fi sọ́wọ́ àlàáfíà yín, kẹ́ má fi jẹun. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ tèdùmàrè. Àwa ti wà lábala tó kẹ́yìn ètò lénìí. Gẹ́gẹ́ bá ṣe sọ pé èní ní ọjọ́ Jímọ̀, thank God it's Friday. Ẹ ṣe mọ àṣà àti ṣe wa pé àwọn olórin ni a máa ń gbé wá sórí ètò tá a máa bá wọn fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Lónìí a ti wà nílé agbára pẹ̀lú àlejò wa. Olórin ni wọ́n, olórin ìgbàlódé. Kí wá ní orúkọ àlejò wa? Orúkọ àlejò wa náà ni Henry Ògúndáre tí gbogbo àwọn èèyàn mọ̀ sí K4C náà ni. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kú dédé ìwòyí o.
Inú mi dùn láti ẹ̀ ti ní yín ní orí ètò torí pé àwọn olórin ìgbàlódé tí à ń pè ní hip hop artist, ọ̀pọ̀lọpọ̀ á fẹ́ mọ̀ pé ta lẹ́ni yìí gan, ìlú wo ló ti wá, ta ló bí lọ́mọ gan, báwo ni ìrìn àjò ayé ẹ̀. Ká tẹ̀ wá bẹ̀rẹ̀ ètò látòrí pé ọmọ ìlú wo ni yín?
Gbà. Ọmọ ìlú Àkúrẹ́ ni mí.
Ní ìpínlẹ̀ Ondo.
State. Bẹ́ẹ̀.
Orin kíkọ tí ẹ tẹ̀ wá ń kọ yìí, á ti tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Gbà. Ó ti pẹ́ díẹ̀ o. But mo lè sọ pé ó ti tó bí ọdún 8 tí mo ti ń kọrin bọ̀.
Ọdún 8.
Bẹ́ẹ̀.
Ṣé àti kékeré ni ẹ ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀, àti kékeré dá mo wà ní JSS 1 mo bẹ̀rẹ̀ sí ń kọrin.
Bí ọmọ ọdún mélòó lẹ máa wà nígbà yẹn?
Gbà. Àti tó bí ọmọ ọdún mi 14 bẹ́ẹ̀ ṣá, 14, 15 bẹ́ẹ̀.
ọmọ ọdún
Ojú wo ni àwọn òbí yín tiẹ̀ fi gba orin yìí ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n máa wò pé àwọn tó ń kọrin ìgbàlódé ìmíì kò ní fẹ́ gbájúmọ́ ilé ayé ẹ̀.
Ẹ̀kọ́ rẹ̀.
Ojú wo ni wọ́n fi gba orin?
Ah, ká má parọ́ ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, wọn ò gbà rárá o. Torí mo máa ń wò pé, ah, torí ìgbà yẹn earpiece ni máa ń kì í ṣe tí ń tèmi. Bá ti kọrin ládùúgbò, bá ti kí earpiece tí mi kọrin lọ ni. Àwọn èèyàn tí ló máa ń fẹjọ́ sùn pé, ah, ṣé ọmọ ẹ tiẹ̀ ti ya wèrè ni? Àkànṣe àdédé máa. So wọ́n kàn wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? So that tó wá yá, tó wá rí gbogbo ẹ̀ ṣáà ṣe ń ṣe mọ̀ tí gbogbo ẹ̀ ṣe ń lọ, wọ́n pé, ah, ọmọ yìí tí ń develop náà, ibi tó ń expect pé ó ti ń gbórúkọ mi, ó ti ń gbórúkọ mi. So wọn ò ní option ju kán fọwọ́ sí náà lọ.
Ṣé ẹ̀yin wá ni èèyàn àkọ́kọ́ tó ń kọrin ní mọ̀lẹ́bí yín ni àbí ẹnìkan tí ẹ ti wà tó ti kọrin rí?
Tí mo ti gbọ́njú, kò tí ì sẹ́ni tó kọrin ní mọ̀lẹ́bí mi o. So èmi ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọrin ní àtọ̀dọ̀ tèmi lọ lọ́hùn.
Ṣé ní ẹ̀yìn yín kò sì sẹ́lòmíì náà tó ń kọrin?
Ah, gbogbo àwọn àbúrò mi pátá báyìí ló ń kọrin o. Wọ́n ti tap lára mi. So gbogbo wọn náà wá, wọn náà ti ń kọrin, àwọn náà ṣe ń gbìyànjú tí wọ́n náà.
Irú ẹ̀sìn wo gan lẹ tí ẹ wá ń ṣe?
Dà, ẹ̀sìn Kristẹni.
Kristẹni ni.
Tẹ̀sí jẹ́ onígbàgbọ́ tó lọ sílé ìjọsìn déédéé.
Bẹ́ẹ̀, a lọ sí ilé ìjọsìn déédéé.
Irú ìjọsìn wo ni, ọmọ irú ìjọsìn wo lẹ jẹ́?
Ọmọ ilé ìjọsìn CAC la wà o. Ọmọ ilé ìjọsìn Babalọlá.
Ó dáa, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ pẹrẹwu ní ti orin tí ẹ̀ ń kọ. Ẹ mọ̀ pé a ní hip hop, a ní àwọn alternative song, a ní R&B, a ní rap music. Èwo ni ẹ̀ ń ṣe níbẹ̀?
Well, mo lè sọ pé irú orin tèmi ń kọ, ó go viral within gbogbo ilé tẹ́ dárúkọ yẹn. Because kò sí ilé táwa ò lè kọ. Based on rap, afrobeat and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo ẹ̀ ni mo ń ṣe.
Bí wọ́n bá ṣe gbé wá ni.
Bẹ́ẹ̀ mi bá ṣe darí.
A ti tó bí track mélòó tí ẹ ti kọ?
Gbà. Ní track tèmi nìkan tó jẹ́ single, mo ti ní bí five tracks tó jẹ́ single. But more collaboration, cover, ó ti lé bí 26 tí mo ti kọ.
Ṣé tí àwọn èèyàn bá fẹ́ wá collabo yín pé ká jọ kọ orin pọ̀, ǹjẹ́ ó tiẹ̀ ní iye òdiwọ̀n owó tí ẹ máa ń fún wọn pé iye tí wàá san lélẹ̀ o?
Ó depend lórí bí ìbáṣepọ̀ tó bá wà láàárín èmi àti ẹni yẹn, bí bá ṣe jẹ́. But majority, ẹ mọ̀ pé everybody náà ṣe ń bọ̀ ni. So gbogbo wa náà máa ń ran ara wa lọ́wọ́ and lo influence ara wa using your fan base and something like that. So bó bá ṣe darí náà ló pẹ̀lú bó bá ṣe jẹ́ síra wa lájọ máa ń yọ síra wa fún. So bó ṣe jẹ́ nìyẹn.
Tí wọ́n bá wá tiẹ̀ ń sọ nípa ìmísí, pé ìyẹn inspiration, báwo ni ẹ̀yin ṣe máa ń gba ìmísí titi yín?
Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ olórin tó wà níta nísìnyí, wọ́n á ní ìgbà tí àwọn mu ṣáyó tàbí tí àwọn fa nǹkan ní ìmísí wá.
Ń gbé sára.
Ẹ ó tèmi, ọ̀rọ̀ tẹ́ sọ yé mi wọ́n, but tèmi ò rí bẹ́ẹ̀. Tèmi, èmi kò lè sọ pé báyìí pàtó mo ṣe máa ń gba tèmi. Because èmi jẹ́ inú pattern orin tèmi ń kọ. Nǹkan tèmi bá ti rí lèmi máa fi ń kọrin. Bẹ́ẹ̀ ṣe wà báyìí, bẹ́ẹ̀ jókòó yìí, mo lè fi ń kọrin, mo lè fi ń rap, mo lè fi ń ṣe gbogbo ẹ̀. So inspiration yẹn ó bẹ̀rẹ̀ lórí mood tèmi bá wà.
But ibi tó orin bá ti ká mi mọ́, tó bá ti ká mi mọ́, kò sára táwa lè fọrin dá níbi tó bá ti ká wa mọ́. So bóyá jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ jẹ́ ká wò báyìí. Ọkùnrin ní ọkùnrin ni mí. Wọ́n ní ìwà mẹ́ta kan wà tí ó máa ń wà ní ọwọ́ ọkùnrin. Àkọ́kọ́, wọ́n ní tí ọkùnrin ò bá mu ọtí. Ẹ̀ẹ̀kejì, á ṣe ṣìnà.
Òótọ́ ni.
Kí ló Kí ló ṣe?
O ò parọ́. O ò parọ́.
Wọ́n ní tí ọkùnrin ò bá mutí, á ṣe ṣìnà.
Ṣìnà.
Tí ò bá ṣe ṣìnà, á mọ̀ fa nǹkan.
Ọ̀fà.
Èwo ni ẹ ṣe nu mẹ́tẹ̀ẹ̀ta?
Ah, nínú mẹ́ẹ̀ta, ìbéèrè yìí yẹn ó lágbára. Ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́ ni.
Àmín.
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 Kò sẹ́ni tí ó kọjá àdánwò.
Bẹ́ẹ̀ ni.
So bọ̀ ẹlẹ́kẹta yẹn, ẹ yọ kúrò nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ṣe ẹlẹ́kẹta yẹn. Ẹlẹ́kejì yẹn náà, ẹ yọ ẹlẹ́kejì yẹn kúrò bẹ́ẹ̀. Bọ̀ lóòótọ́ ni ẹ mọ̀ pé as olórin, àwọn fans wa gbọ́dọ̀ fìfẹ́ hàn.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin dáfẹ́ padà.
Àwa náà gbọ́dọ̀ fìfẹ́
Ó dáa, níbi ìtàrin òun gan mo ti fẹ́ mú yín gẹ́gẹ́ bí olórin ẹ̀. Tí ẹ bá lọ sí òde eré, yàtọ̀ sí òde eré gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń rí yín káàkiri, ẹ mọ̀ pé àwọn obìnrin ní ète lọ́wọ́, èṣù lágbára kò ní gbàlà.
Onígbàlà.
Ọ̀pọ̀lọpọ̀ gbà ni ọmọbìnrin mẹ́rin ní tẹ́lẹ̀ ò bá jọ́kọ ẹni ajé àlè ẹni. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ṣé ẹ ti ní irú ẹ ti bá rù nǹkan bẹ́ẹ̀ pàdé rí?
Ah, dáadáa, àmọ́ ìgbà.
Èmi gan mọ̀ pé yóò di dandan.
Àmọ́
Mo mọ̀ pé dandan ni. Ìyàwó lẹ fi kọ́, báwo lẹ ṣe ṣẹ́gun àárín yín, àti pé báwo lẹ ṣe ṣèdáhùn sí?
Ah, ìdáhùn sí, oh, normal normal, tí irú nǹkan tẹ́ ẹ sọ yìí tó bá ṣe yọ, ó máa ní ọgbọ́n táwa máa ń dá sí. Torí as olórin, èèyàn gbọ́dọ̀ já wọn kúnlẹ̀ at that moment, because ẹlòmíì, àga àwọn obìnrin, wọ́n lè ṣàìdí, ah, wọ́n máa bà ẹ́ jẹ́ lọ pé torí pé àwọn ti so Ọlọ́run ṣáà máa ń kọ́ àmọ̀ ṣe nígbà yẹn. So a ṣáà ní láti jẹ́ kí gbogbo wọn mọ̀ pé okay o, ọwọ́ báyìí báyìí, ọwọ́ báyìí báyìí, olùkọ́ á lè ṣe kíni, á lè jọ wà lára wọn, olùkọ́ á lè wà ní ọwọ́ tiẹ̀. So báyìí máa ń ṣe àyè bẹ̀rẹ̀ sílẹ̀ fún.
Ọwọ́ báyìí báyìí.
Báyìí báyìí ni.
Ọwọ́ wo, àwọn ọwọ́ wo ni ọwọ́ báyìí báyìí? Torí ó ti sọ kò ní parọ́ mọ́ yín, ọkùnrin ó ríra, ó rí yín tán.
No, a yàtọ̀ síra náà. A yàtọ̀ síra náà. So but eléyìí tó bá wọ̀ pé okay o, bẹ́lẹ̀ sí láìkẹ́ okay o, ìfẹ́ tó ní sí, ìfẹ́ fans ni. À á show ìfẹ́ fans sí. Tó bá yẹ pé ìfẹ́ ìdàkejì náà, nǹkan tó Ọlọ́run bá sọ lórí yẹn,
Ìyún ni pé ẹ kọ́kọ́
á gbé sí ẹ.
Pé ẹ máa gbọ́rọ̀ síwájú Ọlọ́run.
bọ́lọ́run sọ̀rọ̀.
A máa gbọ́rọ̀ síwájú Ọlọ́run, kọ́lọ́run lọ síwájú wa. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹ wá tiẹ̀ ní ẹ̀yìn àwọn ẹ̀yìn agbérin, ìyẹn backup, àbí àwọn tó máa ń tẹ̀lé yín lọ sí òde orin tẹ́ bá tiẹ̀ fẹ́ jáde?
Bẹ́ẹ̀, mo ní manager tó ń bá mi tájọ ń ṣe ní ipa tòde orin. Ó depend lórí event tá a bá lọ. Àwọn kan wà tó bá yẹ pé live event ló ń need, a gbé live wá. So báyìí ṣe máa ń ṣe yẹn ni, mo láwọn tó bá mi back up lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ìbílẹ̀ bí fúnra mi kan ń ṣe nǹkan mi most of the time ṣá. So bó ṣe wà nìyẹn.
Irú àwọn backup yìí náà, ẹ kọ́kọ́ gbé wọn lọ síwájú Ọlọ́run ni, àbí bí wọ́n bá ṣe wá náà lẹ́ṣẹ̀ mọ́ lò wọ́n?
Bí wọ́n bá ṣe gbé inspiration wọn wá náà la ṣe máa lo inspiration mọ́ra wa. Bọ́rọ̀ orin ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, jẹ́ ká tún wá wò ní abala ti bíbà yìí pé gẹ́gẹ́ bí olórin, ó máa ní kó tó di pé èèyàn lè kọrin, kò ṣáà lè kàn máa sọ̀rọ̀ lásán. A ní beat tí a fi gba lẹ́gbẹ̀ẹ́. Báwo ni ẹ ṣe ń ṣe beat yín? Ṣé ẹ máa lọ rà á ni, àbí tẹ bá kàn dé ọ̀dọ̀ ẹni tí a gbórin yín jáde ni á fún yín lẹ́kàn kọrin sí?
Àwa bá ń bá producer ṣiṣẹ́. So as téèyàn bá ń kọrin, èèyàn gbọ́dọ̀ mú producer bí ọ̀rẹ́. Torí irú àwọn yẹn ló máa bá ẹ máa send beat sí ẹ pé, ah, K4C o. Àwọn ìgbà tí producer mi lè ṣàdédé máa kíkọ wà nílé, kíkọ wà nílé, kí producer kọ pè mí pé, ah, K4C o, beat báyìí báyìí wà nílẹ̀ o, ṣé o lè bọ́ sórí ẹ̀? Then àwọn ìgbà náà tó jẹ́ pé èèyàn kò lè lọ wà anywhere tó jẹ́ pé ó kàn play instrumental, tí wọ́n á kàn ṣàdédé wò pé instrumental dẹ̀ nice, dẹ̀ flow sí. So bó ṣe jẹ́ ní abala instrumental àti àwọn beat tẹ̀ sọ yẹn nìyẹn.
Ó dáa, gẹ́gẹ́ bí ọmọ Àkúrẹ́ tí ẹ ní ẹ jẹ́ ní ìpínlẹ̀ Ondo, mo fẹ́ kí ẹ fi èdè Àkúrẹ́ yín, ẹ lè sọ, ẹ gbélé Mo fẹ́ kí ẹ fi kí àwọn ará Àkúrẹ́ gbogbo tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
À ń gbìyànjú. Ah.
Ó fẹ́ pakasọ díẹ̀.
Ó fẹ́ pakasọ.
Ó yá, ká yọ àárín òun kúrò ńbẹ̀. Ó yá, ká tún wá lọ síwájú báyìí pé ìdojúkọ wo lẹ tiẹ̀ ní lọ́dọ̀ àwọn producer yín?
Ìdojúkọ tá a dojúkọ ní ọ̀dọ̀ producer ojú, most of the time, ọ̀rọ̀ lórí àdéhùn. Torí gbogbo àwọn producer kan ló fi bẹ́ẹ̀ mọṣẹ́ lọ títí bẹ́ẹ̀ yẹn. Kìdẹ́ ìyẹn Entertainer, èèyàn gbọ́dọ̀ dúró lórí producer kan. O gbọ́dọ̀ wo kíní kó wo kejì. So àmọ́ táwa ti bá ṣiṣẹ́ tó yẹ pé àgbàgbà tá a kọ́ bẹ̀rẹ̀ tọ́ra wa tí àwa máa ń ro producer gẹ́gẹ́ bí abala pé ókè o, tí wọ́n bá ti lè kọrin gbàǹs bẹ́lẹ̀ gbàǹs báyìí, tó bá ti ṣe orin yẹn gbà báyìí lórí yẹn ṣe àwọn ṣe máa gbà. Bọ̀dọ̀ tó wáyá tá a wá ń dàgbà sí láwọn pé àṣà àwọn producer kan tá à ń lò ń gbà kan báyìí báyìí, kì í ṣe iṣẹ́ tó yẹ kán ṣe leléyìí o, ìgbà kan àwo kan. So kì í ṣe gbogbo producer ló fi bẹ́ẹ̀ good lórí kan, especially lórí mixing àti mastering. So àwọn kan tí mo lè sọ pé àwọn ìdojúkọ tí mò ń face lórí àwọn producer yẹn ní ìgbà kan.
Ẹ tí ní producer ẹyọ kan gbòógì.
But
Àjẹ́ tó mélòó jẹ́ ti bá ṣiṣẹ́?
Mo ti bá producer bíi méjì ṣiṣẹ́ báyìí, ìyẹn láàárín ní ìpínlẹ̀ Ondo State. Mo ti bá bíi méjì ṣiṣẹ́ ní outside Ondo State. So
Ẹ̀yìn K4C, K4C tí wọ́n tiẹ̀ ń pè yín, kí ni ó bí orúkọ?
Ah, ìbéèrè yẹn, ẹ́ K4C yẹn, ó jẹ́ bí àpèlé orúkọ. Ó ní ìtumọ̀.
Ìnagijẹ.
K àti 4 àti C, ó ní ìtumọ̀.
Ó yẹ nànà.
But okay, but actually, iṣẹ́ gbogbo ló mọ̀ ìtumọ̀ ẹ̀, àfàwọn tó bá yẹ pé àtijọ́ bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. But K4C túmọ̀ sí Kunkere for Christ. Yeah, túmọ̀ K4C nìyẹn, Kunkere for Christ. Ìgbà táwọn church gbà yẹn, orúkọ tá à ń jẹ́ nìyẹn. So I dey like orin. So ìgbà tí time wa lọ, àwọn òwe bá ṣe ń kọrin yìí, èèyàn lè máa pò lè fẹ́ pè é lórí sí èkó ní, "Ah, next on stage, Kunkere for Christ." Ṣe mọ ọ̀rọ̀ àwọn kíni àwọn dẹ̀ ti mọ̀ wá, wọ́n ti mọ̀ mí mọ́ orúkọ yẹn, kò lẹ́sìn mo ṣe lè change ẹ̀. So mo ṣe wá short ẹ̀ sí K4C nìyẹn.
Wá gé e kúrú.
Sí K4C.
Ṣé ẹ̀ ń jójó Kúkéré ni àbí èwo ni Kúkéré for Christ?
Ẹ̀hẹ́n. Ìgbà yẹn náà, ijó Kúkéré yẹn náà ló lead sí orúkọ yẹn. Ìgbà yẹn mo try àti mọ̀, so ìgbà tí mo wá máa mọ̀ ní church, mo ti wá mọ̀, so ló lead sí orúkọ yẹn táwọn ẹ̀dẹ̀ wá gbà pé Kúkéré for Christ tún pè mí lọ. So mi ò ní option ju kí ti máa jẹ bẹ́ẹ̀.
Mo wá fẹ́ fún yín ní ìbéèrè tí ó ká màmá báyìí, torí pé gbogbo ayé ló ń wò wá báyìí. Ǹjẹ́ ẹ ti gbéyàwó sílé?
Gbà.
Àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́ nù. Ǹjẹ́ ẹ ti gbéyàwó sílé? Tí ẹ ò bá ti gbéyàwó sílé, ǹjẹ́ ẹ ní àfẹ́sọ́nà?
Ìbéèrè yín yẹn, ok. Mo ní àfẹ́sọ́nà nígbà kan, but obìnrin gbèsè èdè lẹ́yìn ọjọ́ 3, so ọwọ́ Ọlọ́run lèmi wà báyìí, so Mo bọ́ Ọlọ́run dúró.
Ìyẹn ni pé bí bẹ́ẹ̀ bá rí ẹlòmíì báyìí, torí ṣe mọ̀ àwọn tó ń wò wá lépọ̀, wọ́n sì rí i pé, "Ah, ọmọkùnrin ló dáa tán yìí, ṣé tóbìnrin míì bá wá báyìí?" Ìyẹn ni pé àyè sí sílẹ̀.
Ah, ayé tí for now sef, torí mo gbọ́dọ̀ mistake tí mo kó sí, mo gbọ́dọ̀ ẹ mọ̀.
Àṣìṣe tẹ́ kọ́kọ́ ṣe, ẹ ṣe mọ́.
So mo gbọ́dọ̀ take time mi. So
Àwọn àsìkò tí ẹ ò bá ṣe nǹkan kan tó yẹ pé bóyá ẹ ti ẹ̀dá wà tàbí ẹ kàn dá jókòó, kí lẹ fẹ́ràn tí ẹ fẹ́ràn kẹ́ máa ṣe?
Ah, kí n máa kọrin náà ni.
Orin yìí náà ni.
Orin náà ni.
Ìgbà tẹ́ ẹ bá fẹ́ kọrin ńkọ́?
Kí n máa jẹun ni. Kí n jẹun, kí ti wà okay, kí tẹ máa tẹ fóònù mi, social media always.
Gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ondo ní Àkúrẹ́ tó jẹ́ olúùlú náà, oúnjẹ wo ni ẹ fẹ́ràn jùlọ?
Ah, iyán àti ọbẹ̀ ẹ̀fọ́, ẹ̀fọ́ rírò.
Ṣé yàtọ̀ sí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe yìí, ṣé ẹ ní nǹkan míì tẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀, mo ní iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe.
Irú iṣẹ́ ọwọ́ wo?
Iṣẹ́ ọwọ́ mi pọ̀. Torí iṣẹ́ ọwọ́ mi pọ̀. I'm a full time based entertainer rather. So but iṣẹ́ ọwọ́ tí mo kọ́, I'm into painting, then fashion designing, catering and a lot of things like that.
Ẹ̀yin nìkan, bó lẹ ṣe kó gbogbo àwọn kinní papọ̀?
You know, under iléeṣẹ́ mi náà ló wà.
Wọ́n ní ẹni tó bá máa ga sán ṣòkòtò ẹ̀ á múra.
Ọ̀nà kan rẹ̀ wọ́jà.
Ọmọkùnrin kò gbúdọ̀ jókòó.
Wọ́n ní ọ̀nà kan wọjà ló jẹ́ kí chemist tata gígùn.
Ọ̀nà kan wọjà,
Àbí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀
Ó dáa. Gẹ́gẹ́ bí olórin, àwọn ìgbà ní ẹ máa lọ kọrin tó yẹ pé kò sí bí ilé ayé ṣe dùn tó, a mọ̀ pé òkè àtilẹ̀ ní ilé ayé, tó bá kù díẹ̀ kó rí bákan lẹ́nu, tó bá rí lọ́la, ọ̀la tún dùn jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí olórin, jẹ́ tí ẹ ti lọ kọrin níbì kan rí tó wá jẹ́ pé ìgbà tí ẹ dé bẹ́ẹ̀, ẹ rí ẹ̀gbìn kan bẹ́ẹ̀ tó wá mú inú yín bàjẹ́, tẹ wá délé, tẹ wá rò pé orin yìí, èmi ò rò pé mo fẹ́ kọ mọ́, ṣé mi ò ní paṣẹ orin yìí tì báyìí?
Bẹ́ẹ̀, ó wà. Ah, kò sẹ́ni tó ní ìdojúkọ o. Bí bá jẹ́ lórí ọ̀rọ̀ àgàgà lórí orin tá a bá ẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí, àwọn èèyàn really value wa.
Wọn mọ yìí.
Exactly. So Especially tó bá jẹ́ within society téèyàn bá wà, òun ló jẹ́ kí as an entertainer you have to wà kúrò níbi tó wà yẹn. So táwọn ará ilé ò bá mọ iye, àwọn ará ìta á mọ iye. So lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí náà, I think last year, mo lọ ṣe talent hunt kan.
Ẹ àlejò wa, ẹ má bínú pé mo pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká lọ rí mú mi. Tá a bá padà dé, ká wá bẹ̀rẹ̀ sí ní yànnàná ọ̀rọ̀ lọ. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́hùn, a fẹ́ lọ rí mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Lágbo àwọn òṣèré wa náà ni a ṣì wà báyìí tí a jọ ń fomi joro omi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa Henry Ogundare tí gbogbo èèyàn mọ̀ sí K4C náà ni. Ìkànnì Kaftan TV Yorùbá náà la ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ rè mu omi, àwọn ìdojúkọ tí ẹ dojúkọ.
Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ara last year yẹn, a lọ ṣe talent hunt kan. Wọ́n pè mí pé kí wọ́n bá wọn represent wọn ní ìlú Èkìtì. So mo kúrò ní, torí ọmọ Adékúnlé lèmi, University of Ajasin. So ó ní kí wá represent wọn. So mo dẹ̀ lọ akọ́ṣe audition. Gbogbo wọn náà ló sọ pé, "Ah, bọ̀bọ́ yìí ló ní first yìí." So second time, a tún ṣe second audition, then main event àgbà, ó wá ṣe òjòrò torí pé mi ò ń ṣe ti ọ̀dọ̀ wọn. So àtìgbà mo ti wò pé iṣẹ́ rèé àti àwọn event náà ta lọ tó jẹ́ pé àwọn èèyàn á kàn fojú pa ẹrẹ́ pé ta lélẹ̀ báyìí, ta lélẹ̀ báyìí, ta lélẹ̀ báyìí, but pàpà still, a dúpẹ́ fọlọ́run. A sì débi tá à ń lọ, a dẹ̀ sì ń dàgbà sí.
Ó dáa, ìbéèrè tí mo wá bí yín, ẹ jẹ́ ká yí padà. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti lọ kọrin rí? Tó pé débẹ̀, nǹkan tẹ́ bá pàdé lọ́rùn, inú yín dùn pé ṣé èmi náà lélẹ̀, ṣé èmi gangan ni mo bá rú nǹkan báyìí pàdé, tẹ́ wá délé pé ọmọ orin yìí àkọlà àkọlówó ni o? Ǹjẹ́ ti rírú nǹkan bẹ́ẹ̀ rí?
Ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa. But eléyìí tí mo lè sọ tó jẹ́ pé láìpẹ́ yìí ní December yìí, a dúpẹ́ fún ìjọba wa ní ìpínlẹ̀ Ondo, ó ṣe ètò kan tó ń pè ní Sunshine Countdown, tó ń kó àwọn tú bàbá wa, àwọn top top artists yẹn, wọ́n kó wọn wá, Kenny Blaq kó wọn wá sí Democracy Park. Mo ní àǹfààní àti bá wọn perform lórí stage, báwọn eré ṣe pọ̀ tó, because àwọn ọmọ tí wà lákùrẹ́, mo sọ pé entertainment Àkúrẹ́ wà o. That was the first event tí mo lè ever recommend pé àwọn èèyàn pọ̀ tó ń ṣe event yẹn, and I was glad tó yẹ pé, ah, mo rí àmì lórí stage mi lè, èmi gan mọ̀ pé mo lè ṣe bẹ́lẹ̀ due to pé mo ṣe dá àwọn ètò tán. Mo dẹ̀ dílé, mo wò pé ẹ̀mí tó bá ní kí n forin lẹ̀, irọ́ ni o. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ṣá.
Ṣé tí ẹ bá wá tiẹ̀ ní àǹfààní, irú àǹfààní lè tẹ níyì, tẹ bá wá tiẹ̀ ní mi pé bóyá ẹ̀yin ẹ bá olórin àwọn tí wọ́n ti gòkè pàdé, ta ni yóò wù yín kẹ́ bá kọrin pọ̀?
Ní list mi báyìí, àwọn tó wù mí kí wọ́n kọ́ bá ṣiṣẹ́ bíi Ọlámídé, Burna Boy, Wizkid, Ọlá Dips àti Ṣinkó Ẹkùn. Torí àwọn yẹn ni mò ń wò gẹ́gẹ́ bí role model mi. So àwọn yẹn ló wù mí kí ọkọ bá ṣiṣẹ́ náà.
Ẹ ó dáa, tí ẹ bá tiẹ̀ ní àǹfààní láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, pé kẹ́ jáde kúrò ní orílẹ̀-èdè yìí, ìlú wo ni ó tiẹ̀ wà lọ́kàn yín tó wù yín láti lọ?
Ìlú olówó àlọ́kọ ẹ̀, London wà òkè, London àti Dubai.
Méjèèjì ń Ó
Méjèèjì yẹn.
Yóò bá yín láwọ̀.
dáa, ní ọdún 5 sí àsìkò tá a wà, ibo lẹ lérò pé ẹ ti bára yín?
Bá òun láwọ̀. Ah. Kọ́lọ́ má ba plan wa jẹ́.
Àmín.
But ibi dáadáa mo rí láti bára mi. Ibi tó bá wọ Ọlọ́run kò fi mi sí, but ibi dáadáa mo mọ̀ pé Ọlọ́run máa gbé sí kíni ló máa gbé mi sí.
Ó dáa, mo wá fẹ́ kí ẹ fún àwọn olórin tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tàbí àwọn olórin bíi ti ẹgbẹ́ yín ní àmọ̀ràn.
Àmọ̀ràn tí mo lè gba àwọn olórin bíi tèmi àtàwọn tó ń bọ̀ lọ́nà ni wípé kó má ṣe quit. Wọ́n máa ń sọ kan ní English pé, like bí Pidgin sọ pé, "Na who give up fuck up." Ẹni tó filẹ̀, like èèyàn gbọ́dọ̀ forí tì and kéèyàn dẹ̀ wà open sí correction. Máa fojú pẹ́ lórí ẹ̀ pé kí lè mọ̀, ó lè ṣọmọ kékeré lá correct ẹ̀, and èèyàn gbọ́dọ̀ fún as ó gbọ́dọ̀ ní ìgbéraga náà, torí ìgbéraga gbọ́dọ̀ sí lọ́rọ̀ olórin. O ò mọ ẹni tó lè connect ẹ̀, o ò mọ ẹni tó mọ èèyàn tó yẹ pé òde ń wá látijọ́ tó mọ̀, so èèyàn gbọ́dọ̀ rẹra ẹ̀ sílẹ̀. So pẹ̀lú gbogbo yẹn náà, Ẹ náà máa débi kan.
Láàrin ìṣẹ́jú 2, mo fẹ́ fún yín ní ààyè àtàǹfààní pé nínú orin yín tó bá wù yín kí ẹ kàn fún wa kí á gbóhùn lẹ́nu yín.
Okay, èmi ò ní kọ́ lára orin mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé mo máa ń ṣe freestyle. Èmi máa fi motivate àwọn èèyàn náà ni. So okay, so many things òye ẹ̀dá láyé ló jẹ́ kẹ́ẹ̀dá gan fi ń tiraka. Owó tó yẹ ká fi ra tòmátò ń gbà mí àtúnfi ra ta. Aṣáfẹ́ kórè kedele kówó yẹn lè kún ṣáka. So if e dey yarn for you, pàdé mi, má lọ máa gbéraga. Sórí ẹ̀dá bá tèmi, mo ń try láti connect. Anything tí bá ń ṣe, mo máa try kí wà honest. From grass to grace là ń gbọ́. Èwo ni from grass to forest? Àmọ́ àwọn tó rí post wa lórí IG tán kí comment. Kádàálẹ̀ kàtúnṣà, rap mi akúni ṣùsàk. Àwọn fans mi máa sọ wípé K40 gan do track. Mo lè má ní ju one two, ó máa pé 32 track, but mi ò fọ́ torí pé kí ni kí má bàa lose track. Wọ́n máa sọ fún mi pé orí ẹni lòrìṣà àkúnlẹ̀ bọ̀. Má kọjá mo lùgbàlà kí n ṣe orin àkúnlẹ̀ kọ. Àwọn tó fi kọ́ra kọ́ lọ́jọ́ sí báyìí ti gbó bí bulldog. Afọ́jú ìgò lórí sọ pé ìjọba Buhari better ti Goodluck. Many of you look down on me, but I know say one day na go put crown on me. Before then, wọ́n ní kí wà determine kẹ́ má lọ yọkọ̀ mi dànù bíi Titanic, cause bass mo máa gbé church kó tó pé mo change sí tenor. Pastor máa aṣọ mi pé òjò bùkún ò ní pẹ́ rọ̀. Ọjọ́ kan mo aṣọ pastor, ọjọ́ wo lòjò yìí fẹ́ rọ̀? Ṣó dìgbà tí bá para mi àbí tí bá ti dẹ́rọ̀? Mélòó mo fẹ́ rò? Mélòó mo fẹ́ rò? Ọ̀rọ̀ pọ̀ tí mo gbé sọ́kàn, ṣùgbọ́n mélòó mo fẹ́ rò? Wọ́n ní sọ suicide season film, bóyá mélòó mo fẹ́ wò? Sẹ́ńbà tuntun chat 100% àti wọ̀ zero. Ayé ti sú mi, ṣé ó dàbí ẹni pé wọ́n fẹ́ràn mi ló jẹ́ kí lose colleague mi gbà kan tó jẹ́ fẹ́ràn mi. She had a great dream but unable to fulfill it. She felt nobody loved her, so she decided to kill it. Kókó kan tí mo sọ fún ẹni pé suicide is not an option, e dey battle am say we Nigeria dey battle corruption. Though things never really said, pàdé mi, má para ẹ̀, táyé ò bá ti lára ẹ̀, doyin sórí kò dẹ̀ má lára ẹ̀, kò jára ẹ̀, stay woke, everything ṣì máa set. Ah, mo lè buy bet, ìwọ náà ṣì máa gun Benz. I know say you dey frustrated sometimes, keep silent, vex in peace, cause wetin you gain if you die, ọmọ, na rest in peace.
Ah, ọmọ, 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 ọmọ.
Ó ṣe mí bí kí wọ́n dànù dúró orí tí èmi gan mò ń. Ah!
Ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ó ní àwọn àwọn ọ̀rọ̀ tó kí nínú tí mo lè pè ní message, nǹkan tó jẹ́ kó wú mi lórí.
ọ̀rọ̀ tó
Torí tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà wa, ìta tiẹ̀ wo nǹkan tó ń yọ wá lẹ́nu látàrí gbogbo bí nǹkan ṣe ń lọ, ṣé ti ààbò tí ò sí ni àbí nǹkan tó wọ́n lójoojúmọ́. Ọ̀rọ̀ suicide, ìpànìyàn tí àwọn èèyàn ń para wọn yìí ló tiẹ̀ jẹ́ kó wú mi lórí, torí bàbá ńlá message gidi ní eléyìí sí àwọn èèyàn pé ọ̀la Àádùn àádùn mọ̀rìnmọ̀rìn, ká da oyin sí orí wa pé ah ah.
Ó tiẹ̀ pọ̀. Wọ́n á tiẹ̀ ní ká doyin sórí ara wa.
Message yẹn náà ó jáde.
Kí gan ló mú Ìmísí tó mú èyí tẹ múlẹ̀ yìí nísìnyí wá báyìí?
message yẹn. Ìmísí yẹn. Ìmísí yẹn tó jáde, mo ṣe ní respect ti colleague mi tó ṣaláìsí ní ọdún 2 sẹ́yìn. Ó ń bá tó àwọn kan, obìnrin ni, so kò open up anybody. Later ó para ẹ̀. Kọ́lọ́n bá wa tẹ̀ sí, kọ́lọ́n bá wa tẹ́wọ́ gbà.
Ah, àmín.
So àtìgbà yẹn láti mo ti wò pé nǹkan báyìí báyìí báyìí, so I have to pass the message for people so that wọ́n lè mọ̀ pé gbogbo nǹkan ṣe máa dáa.
Kódà. Message ńlá ńlá lẹ pass, message ńlá ńlá lẹ pass.
Kéèyàn parẹ́ ẹ̀kọ́ ló kàn.
Ẹ̀yin ará ilé àti gbogbo ojú tó ń wò wá, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ látẹnu olórin wa yìí o. Kò sí nǹkan tẹ́ bá ń dojú kọ lónìí tó kọjá agbára Elédùmarè tí a bá yín yanjú ẹ̀ tá tẹ́wọ́ gbà lọ́wọ́ yín. Ìpara èèyàn kọ́ ni ó máa jẹ́ kí ìṣòro náà tán. Kẹjọ nítorí Ọlọ́run torí bẹ́ẹ̀ lẹ́ni ni ọ̀rẹ́ lọ́wọ́ à ń bọ̀ wá dùn, ó ń bọ̀ wá dùn mọ̀ràn mọ̀ràn yín. Àlejò wa, á tiẹ̀ ti tó bí ìlú mélòó tẹ́ ti dé tẹ́ ti lọ kọrin?
Gbà ti dé ìlú bíi gbẹ́, ó ti tó bí ìlú mẹ́rin, mẹ́rin márùn-ún.
Ṣé ẹ lè kà á fún wa?
Gbà ṣoṣe ká. Mo ti lọ sí ìpínlẹ̀ Èkìtì, Èkó, Port Harcourt àti ṣàṣà ní local government tí mi ti dé náà ní ìlú ìpínlẹ̀ wa Ondo yìí. A dẹ̀ ṣe ń count lọ.
Ọ̀dà Ọlọ́run á gbà fún yín. Àwọn irinṣẹ́ tí ẹ máa fi ń kọrin, ṣé ẹ máa ń lọ ya ni àbí ẹ tiẹ̀ ti ní àwọn kan fúnra yín, àbí gbogbo ẹ̀ lẹ máa ń lọ yá?
Gbà pé studio làwa ti ń ṣiṣẹ́ wa. So studio yẹn náà ni wọ́n ti gbé gbogbo ẹ̀ kalẹ̀. But tó bá yẹ ti fídíò wa náà, studio náà la ti máa ní, but kì í ṣe gbogbo ẹ̀ náà ni èèyàn kì í irinṣẹ́ yẹn ṣe kan tí ẹnìkan lè dá nìkan ní gbogbo ẹ̀. So àrígbà mi tó yẹ pé a lọ fowó ya ń bò mí kó lè gbogbo ẹ̀ lè ṣe kíni, kí gbogbo ẹ̀ lè jọrọ, kó lè jọra wọn.
Jọra wọn.
Lórí fídíò tí ẹ mẹ́nu bà wọ́n, á tiẹ̀ ti tó fídíò orin mélòó tẹ́ ti ní?
Official, a ní kan tó ń jẹ́ official video, a dẹ̀ ní kan tó ń jẹ́ àwọn viral video. Official video mi, mo ti ní official video méjì. But mo wo àwọn viral video àti cover video gbogbo ẹ̀ àti tó 17. Gbogbo ẹ̀ náà ló wà lórí IG page mi àti Twitter àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ọ̀dà Ọlọ́run nípa ọpọlọ yín, ọpọlọ yín ò ní jọba.
Àmín.
Gẹ́gẹ́ bí olórin, àwọn àfojúsùn àbí àlàkalẹ̀ wo lẹ lérò pé ó ti yẹ kí ìjọba bá bọwọ́ lù ní agbọ̀n ti ẹ̀yin olórin?
Fẹ́mi lè sọ ti gbogbo orílẹ̀-èdè, Torí ní ìpínlẹ̀ Èkó wọ́n ń try, but ìpínlẹ̀ mi mo kàn máa try àti sọ kí ìjọba túbọ̀ pèsè, kó fi àyè fún entertainment. Entertainment jẹ́ nǹkan tó dára táwọn èèyàn fẹ́ràn sí, because tá bá wo báyé ṣe ń lọ sí báyìí, àwọn èèyàn entertainment làwọn èèyàn ń bọ́ sí, àtẹni tó mọ orin kan, àtẹni tó mọ orin kan, gbogbo wọn ṣáà fẹ́ kọrin.
Ṣáà fẹ́ Kọrin.
So tí ó bá pèsè irú àyè bẹ́ẹ̀ sílẹ̀ fún wọn, ó kàn tiẹ̀ try, àwọn kan ló tiẹ̀ try, àwọn ní OSMA, Ondo State Music Award, àwọn yẹn ni kò mo lè sọ pé okay, wọ́n ń gbìyànjú náà ní abala tiwọn, torí àwọn yẹn náà try, wọ́n kó gbogbo àwọn ọ̀dọ́ papọ̀, wọ́n appreciate talent. So tí ìjọba túbọ̀ bá lè ràn wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ tún create more platform fún àwọn artists, with time everything máa dá. Kò ní ní pé àwọn èèyàn ṣe, torí most of people now, everybody ń sá kúrò nípínlẹ̀ wọn, wọ́n ń lọ sí Èkó, tọ́nà wò pé bẹ́ẹ̀ lọ́jà ṣe kí ni ọjà tí ń tà, àná ọjà dẹ̀ lè tà bí, torí pé ọjà lè tà bí tí ó bá dídì kówó lé entertainment, torí investment ní entertainment. Àná wà lára nǹkan tó yẹ pé ìpínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ ẹ̀kọ́ míì tó fi ń jẹun. So tí àwọn ìjọba bá lè dídì invest lórí entertainment, with time everywhere máa stew fún àwọn entertainers, everywhere máa stew, àti fún ìjọba fúnra wọn gan, everywhere máa stew. So àmọ̀ràn tí mo lè fún ìjọba àtàwọn aráyàn nìyẹn.
Ẹ ṣé gan ni púpọ̀. Ìjẹ́ ẹni tó bí yín lọ́mọ, ìyẹn mọ́mì yín, ṣé wọ́n ti láǹfààní àti wá wo orin yín rí bí wọ́n gbà tẹ́ lọ ṣe concert àbí show?
Bẹ́ẹ̀, àwọn fídíò mi, tí fídíò bá ti lọ perform, so àwọn bro mi lè play ẹ̀ fún wọn, ó lè rìn, inú wọn dẹ̀ máa ń dùn pé okay. So torí ẹ̀ náà làwọn náà fi wò pé okay o, máa ṣe nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ náà sórí àdúrà náà ní gbogbo ẹ̀.
Pàápàá jùlọ bí ẹ ṣe jẹ́ olórin, ǹjẹ́ inú ẹ máa ń kọrin ní àwọn inú ìjọsìn àbí àwọn ibo ni ẹ tiẹ̀ ti lè kọ àwọn orin yín tí wọ́n bá pè yín lélẹ́rẹ́?
Tó bá pè mí léré, ẹ mọ̀ pé orin tá à ń kọ ẹ̀, ó lòdì sí irú orin tí wọ́n kọ ní àwa náà ní sẹ́ orin tá a lè kọ ní ilé ìjọsìn, but ká mọ̀ pé okay, eléyìí ló ń ṣe, eléyìí ló ń ṣe. So irú àwọn orin, àwọn event, kò sí event táwa ti lè perform, kò sí event náà, but yàtọ̀ sí àwọn ilé ìjọsìn yẹn lọ títí bẹ́ẹ̀, kò sí event tí èmi ò ti lè perform.
Níbi orin kíkọ yìí, ṣé tí wọ́n bá fẹ́ pè yín lélẹ́rẹ́, ó ti ní àlàkalẹ̀ iye owó tí ẹ máa ń gbà ní? Ṣe pé bí ara ilé ni, bí ara ìta ni, àlàkalẹ̀ iye tí màá gbà lélẹ̀?
Bẹ́ẹ̀, ìyẹn àlàkalẹ̀ yẹn wà, ìyẹn máa wá láàárín ìbáṣepọ̀, mo ń sọ lẹ́ẹ̀kan, ìbáṣepọ̀ èmi àti ẹni yẹn náà, torí ẹ mọ̀ gbogbo wa náà ran ara wa náà lọ́wọ́ ni, and táwa ṣe ń bọ̀ sí àwa náà need bí fan base. So that is what we are working on first, but síbẹ̀ ó depend lórí bí a travelling, a jọ máa sọ̀rọ̀ kì í yé bàbá mo fẹ́ gbà based on accommodation, travelling expenses and àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣá.
Ó dáa. Bá ṣe mọ àwọn olórin sí, ọ̀pọ̀lọpọ̀ olórin tí wọ́n bá ti kọrin bíi mélòó kan jáde, ṣe láre tí wọ́n á ya nǹkan sára tí wọ́n ń pè ní tattoo.
Tattoo.
Ṣé ẹ̀yin ò fẹ́ràn rẹ̀ ni àbí bíi ti bò?
Èmi ò fẹ́ràn tattoo. Èmi ní opportunity àti ṣe bọ̀, kì í ṣe torí tattoo lèmi fi ń kọrin. Èmi ń kọrin torí pé mo nífẹ̀ẹ́ sí orin. So kò dìgbà téèyàn bá ń ya tattoo, téèyàn bá ń fagbó, téèyàn bá ń ṣe gbogbo ẹ̀, nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. So gbogbo àwọn èèyàn máa ń believe pé tó bá ti ń kọrin báyìí, ó ti débi kan, dandan ni wàá ṣe lè dandan lọ ṣe. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé èmi ò lè ṣe é tèmi. Àwọn èèyàn lè máa ṣe ò bọ̀, kò síbi tèmi bá dé tèmi, ó ká kú ní principle. So kí n sọ pé principle tèmi nìyẹn.
Torí ẹ̀yìn kíní tí wọ́n tiẹ̀ máa ń yà sára, tí wọ́n máa ń kọ sára gan lèèyàn máa fi ń dá àwọn míì gan mọ̀ nínú wọn pé à, olórin leléyìí ó jẹ́, torí ìmúra rẹ̀ gan gbà mí àti gbogbo eléyìí tí wọ́n yà sápá, yà sójú, gbogbo ẹ̀.
Òun ló yẹ kí n sọ pé ó ká kú ló ní nǹkan tó ká kú believe lé, tó ní principle tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ kálukú.
So mi lè rò pé nǹkan tó wù ú ṣe ni. Èyí lè ṣe, tó bá nǹkan tó bá máa pay ẹ̀, wọ́n bá ti pay ẹ̀ náà lèèyàn máa ṣe kí ni lèèyàn máa ṣe.
Lèèyàn máa ń ṣe.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa, torí pé a pè yín tí ẹ sì jẹ́ wa.
Wa.
Inú mi dùn láti ní yín ní orí ètò. Yóò jẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n ń wò yín ni wọ́n ti gbọ́ púpọ̀ látẹnu yín, àwọn nǹkan tí ó pamọ́ tí kò yé wọn nípa yín ni wọ́n ti láǹfààní láti mọ̀ lénìí. Ẹ̀yin ará ilé, àwa ní rí jù báyìí lọ lórí ètò lénìí lágbo àwọn òṣèré wa, nítorí pé kí ni ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni kò jẹ́ àkókò tí kò wà ní pápá mọ́ra. Orúkọ tèmi kò wá yàtọ̀, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Èmi máa ń sọ pé ẹ ṣé púpọ̀ torí ìfẹ́ tẹni sí wa tẹ̀ fi ń wòran wa, torí wọ́n ní bá ọba fẹ́ ni àkí ń wòran ẹni. Ojú tẹ wá fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Èyí lọ́jọ́ Jímọ̀ olóyin inú owó máa dùn, inú ò ní dùn wá. A tún pàdé lọ́jọ́ ajé Monday tó ń bọ̀.
Bọ̀ lágbára àṣẹ Èdùmàrè. Àwa tá wà níwájú yín náà la ó tún wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa bá fẹ́. Ẹ jẹ́ kí atọ́kùn ẹgbẹ́ mi náà kó dágbére fún yín.
Tọ́ wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Ẹ wò eléyìí tá a gbé wá fún yín lónìí, a lérò pé ẹ ti jẹ̀gbádùn rẹ̀. Ẹ ṣé tí ẹ máa ń bá wa fi ìfẹ́ gba ètò wa ní gbogbo ìgbà. Ẹ̀yin àsìkò ìpalẹ̀mọ́ pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ báwa ṣe mọ́ lọ ní ọ̀sẹ̀ eléyìí, kí Elédùmarè kó fi ìfẹ́ rẹ̀, ààbò rẹ̀ kó fi bò wá. Ká pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ láṣẹ Èdùmàrè. Olúwaṣeyìífúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a pàdé, èmi máa ń sọ àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí níkọ̀ k'Olódùmarè má kọ̀ àtúnrí wa.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ògúntóyè Olúwaṣèyífúnmi ọmọ Ológbòmọ̀ṣọ́, ibi tí wọ́n ti gbórí ẹlẹ́mọ̀ṣọ́ ṣoògùn. Àtẹ̀mí àti Ṣèyífúnmi àti àlejò wa là ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Torí ìdí mo ní ilé ìtúnká mi.